Yorùbá kárí ayé sani wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn láàyò, àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Tó ẹ ṣeun, ẹ̀yin èèyàn wa, a kí n pé ẹ tún káàbọ̀ sí ojú ìwòran Kaftan TV Yorùbá tí ń ṣàfojúsùn ayé tó rẹwà. Nígbà náà la ṣe wà àti ìlọ. Ẹ mọ̀ pé a wí fún yín lẹ́ẹ̀kan ní pé àfẹ́sáré dòdì kejì lọ́hùn, pé à ń padà bọ̀ sínú yàrá agbára pẹ̀lú àlejò wa. Gẹ́gẹ́ bí ìṣe wa yìí náà mọ̀ pé abala méjì ni ètò yìí pín sí. Abala kejì rèé nínú ètò Aráyé ni Wá, níbi tá a ti ń gba àwọn àlejò kànrìnkànrìn, àwọn ọlọ́gbọ́n, àwọn olóye, àwọn ọlọ́pọlọ pípé, tó yẹ pé nínú ọgbọ́n ìmọ̀ àti òye tọ́lọ́run jogún fún wọn, pé ẹ máa ń rí àwọn ohun tọ́ka sí, tẹ̀sí máa ń rí àwọn ẹ̀kọ́ kọ́, àti pàápàá tẹ máa ń ní òye síwájú àti síwájú sí i nípa ohun tí à ń bi wọ́n, tí wọ́n sì ń tàn mọ́lẹ̀ sí, tí ẹ̀yin ará ilé náà tó yẹ pé ó ń ṣe yín láǹfààní gbogbo ọjọ́ mẹ́jọ mẹ́jọ. Tó lórí ètò lónìí, àlejò pàtàkì tuntun wà níkàlẹ̀ pẹ̀lú wa nínú yàrá agbára yìí. A tún máa ṣe bá a ti ń ṣe, àtọ̀ bá a ti ń tọ́ ẹ tó bẹ́ẹ̀ tí ẹ̀yin ará ilé pàápàá tó yẹ pé ẹ tún rí ohun gbòógì, ohun tó nítumọ̀ ẹ tó yẹ pé ẹ tún rí dìmú nínú ètò wa lónìí. Tó ẹ jẹ́ ká tẹ̀ sọ̀wọ́ wájú. Àlejò wa, kí n pẹ́ káàbọ̀ sínú yàrá agbára yìí. Ìkànnì alálùbáríkà yìí, Kaftan TV ní ti Yorùbá, níbi tí a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà. Tó àwọn aráalé wọ́n fẹ́ mọ orúkọ yín, wọ́n sì fẹ́ mọ ipò tí ẹ dìmú láàrin àwùjọ.
Ẹ kú lé o, ẹ̀yin aráàlú. Orúkọ tèmi ni Alhaji Àkàndé Síkírù Ọpẹ́yẹmí, aka Eléwúrẹ́. Mo tẹ̀dó sí ìlú Oǹdó, a bí mi nílùú Oǹdó. 95% of my asset is in Ondo town.
Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
So mo fi ń sọ pé bí mo ti wò kí n jẹ́ ọmọ Ọ̀ṣun tó, Oǹdó sì lèmi.
Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Alhaji wa Síkírù Ọpẹ́yẹmí, wọ́n fà Àkàndé kún lẹ́ẹ̀kan.
Àkàndé.
Alhaji Àkàndé Síkírù Ọpẹ́yẹmí, aka Eléwúrẹ́. Ẹ tiẹ̀ ẹ á sì béèrè ìtumọ̀ Eléwúrẹ́ yẹn, á béèrè ẹ̀ lọ́wọ́ yín bí tó bá ti ń tẹ̀ sọ́wọ́ wájú. A kì í pé ẹ ṣeun ṣeun tí a pè yín lórí ètò Aráyé ni Wá tẹ̀sí wá jẹ́ wa. Ẹ ṣeun, akúfọ̀mọnìyàn ṣe, ẹ sì kúṣẹ́ oore tẹ́ ń ṣe gbogbo ìgbà. Ẹ̀yin ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n lè má mọ̀ yín, ṣùgbọ́n àwa tá a mọ̀ yín, a mọ irú èyí tẹ́ ẹ gbé lọ́wọ́, a sì máa rú tẹ́ ẹ ń ṣe, a sì máa rú ìhà tẹ́ ẹ kọ sí àwọn tí ó kù díẹ̀ káàtó ní àárín àwùjọ. Tó a máa rí yín bá. Tó Alhaji Síkírù Àkàndé Ọpẹ́yẹmí, mi ìfẹ́ ká tì lọ bí alias name aka, ẹ jẹ́ ká fi bẹ̀yẹn lẹ̀ náà. Tó tá bá wò dáadáa láwùjọ tàbí lójúmọ́ tó mọ́ lónìí, tá bá ní ká wò dáadáa, ọ̀kan gbòógì nínú ẹ̀sìn tí Ọlọ́run jogún fún wa ní ìhà ibi tọ́lọ́run dá wa sí, inú ẹ̀ lẹ ti jáde, òun lẹ̀ ń ṣe, òun la mọ̀ yín mọ́ láàrin ìgboro àti láàrin ìlú. Tó nínú ẹ̀sìn tí Ọlọ́run gbé fún yín, tó gbé àmìlẹ̀ tó fi fún yín, tó jogún fún yín pé kẹ́ ẹ máa ṣe, ojú wo ni ẹ̀sìn tí ẹ̀ ń sìn tó fi wo àwọn tó kù díẹ̀ káàtó láwùjọ, bí àwọn àkàndá tàbí àwọn bí opó tàbí ọmọ òrukàn? Ojú wo ni ẹ̀sìn tí ẹ̀ ń sìn, ẹ̀sìn Islam kákúkúlà, tó fi wò?
Ojú pàtàkì ni Ọlọ́run fi sọ̀rọ̀ wọn nínú Al-Quran, tó dẹ̀ fi sọ nínú Hadith. Ẹni tó bá kù díẹ̀, Ọlọ́run dìídì state ẹ̀ nínú Quran ni pé ẹ tọ́jú ọmọ òrukàn.
Tọ́jú ọmọ òrukàn.
Ẹ ṣọ́ nǹkan ọmọ òrukàn.
Kẹ́ ẹ ṣọ́ nǹkan tó bá jọmọ́ tọmọ òrukàn.
Abara méjì náà, ẹ ṣàánú fún wọn.
Àwọn tó bá bí irú àwọn àkàndá tó bá kù díẹ̀ káàtó.
Àkàndá ní Abara méjì yẹn.
Bẹ́ẹ̀ ni.
Ẹ make sure pé ẹ ṣe àánú fún wọn. Nínú àwọn categories àwọn èèyàn tí ẹ máa ṣe sádọ́kọ̀ fún, ìyẹn sàrà.
Ẹyọ.
Torí pé àdúrà dádúró bí ẹyẹ ni, sàrà dádúró bí ìyẹ́.
Àwọn méjèèjì wá jọ ń
It's like a bird cannot fly Arm.
láì sí ìyẹ́.
Ìyẹn ni pé ẹyẹ ò lè fò Láìsí ìyẹ́.
without a feather. Ẹyẹ ò lè fò láìsí ìyẹ́. So àdúrà téèyàn bá gbà yẹn, ó dá dúró. Sàárà yẹn nìyẹ́ ẹ̀. Ibi tẹ́ ti wá mọ̀ pé àkàndá lágbára ni pé sàárà yẹn, ẹlẹ́tọ̀ọ́ àti máa dùn àkàndá nínú, torí Ọlọ́run ò dá pé n tó yàn wá ni. Ó ṣeé ṣe kó yàn wá, ó ṣeé ṣe kó délé ayé kó bára ẹ̀ bẹ́ẹ̀, ó ti wà nínú kádàrá ni.
Pé yóò rí bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni. Ẹlòmíì ríran láàárọ̀, ó dọ̀sán kò ríran mọ́.
Ríran mọ́.
Ẹlòmíì gbọ́rọ̀ láàárọ̀, ó gbọ́rọ̀ lọ́sàn-án, ó dàlẹ́ kò tiẹ̀ gbọ́ kankan mọ́.
Kankan mọ́.
Ẹlòmíì rìn láàárọ̀, ó rìn lọ́sàn-án, ó dìrọ̀lẹ́, ó yàwọ́.
Kò lè rìn mọ́.
Ṣé ẹ mọ̀ pé ilé ayé ló bára ẹ̀ bẹ́ẹ̀ yẹn?
Bẹ́ẹ̀ ni.
So Ọlọ́run á fẹ́ ká máa dùn wọ́n nínú. Látara tẹ́ ẹ bá dùn wọ́n nínú yẹn, àdúrà yẹn á lè wá sí ìtẹ̀wọ́gbà ní kíákíá. So ó fi ń dáa jù kéèyàn máa dùn àkàndá nínú.
Nínú.
For instance, ọdún àwẹ̀ la fẹ́ ṣe. Tẹ́ ẹ bá ti gbà àwẹ̀ tán, ẹlẹ́tọ̀ọ́ àti yọ jákà. Jákà yẹn ni pé múdù mẹ́rin mẹ́rin lórí ẹnìkọ̀ọ̀kan tó bá wà ní abẹ́ yín. Tẹ́ ẹ bá ti wá ṣe tán, oúnjẹ tó bá kọ́mọ̀ jù nínú ìlú yẹn lẹ gbọ́dọ̀ fi ṣe. Tẹ́ ẹ bá ti ṣe tán, oúnjẹ yẹn ẹ wàá pín sí ọ̀nà tẹ́ mọ̀ pé ó jọjú. Àwọn àkàndá yẹn, ẹ gbé fún wọn. Opó, ẹ gbé fún wọn.
Fún àwọn ọmọ òrukàn.
Ọmọ òrukàn, ẹ gbé fún wọn. So Islam ti la ètò yẹn lẹ̀ lọ́nà tí ó gbà rọ̀yàn lọ́rùn Láti ṣe.
lẹ́sẹlẹ́sẹ láti ṣe.
Látara bẹ́ẹ̀, gbogbo àdúrà tí èèyàn gbà nínú àwọn yẹn, Ọlọ́run á lè mú wá sí ìmúṣẹ.
Tọ́, ẹ ṣeun, Alhaji Àkàndé Síkírù Ọpẹ́yẹmí, ẹ ṣeun. Tọ́, Alhaji Àkàndé Síkírù Ọpẹ́yẹmí, ẹ ṣeun. Ẹ ti bá wa là á lẹ́sẹlẹ́sẹ, ẹ ti bá wa nà ń bẹ́. Mo sì mọ̀ pé àwọn aráalé tó ti gbọ́, òye ti yé wọn dáadáa, torí pé ẹ ti bá wa tan ìmọ́lẹ̀ sí ẹ̀wọ̀n kankan tó dàbẹ̀ pé ó ṣóòkùn sí àwọn aráalé. Ṣùgbọ́n wọ́n fẹ́ fẹ́ lè kún kó tó di pé ọ̀rẹ́ mi ó béèrè ìbéèrè tán fẹ́ béèrè. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ, àsìkò àwẹ̀, afẹ́ lè sọ pé ó tiẹ̀ ti parí, torí pé ẹ̀yìn àsìkò ìtúnu pàápàá ó ti wọlé dé ní wẹ́rẹ́ báyìí. Tó irú yẹn ni pé àwọn mùsùlùmí tí ó dá àwẹ̀ nígbà táyé àwẹ̀ ń lọ, àwẹ̀ Ramadan tó lọ, tí ó dàbẹ̀ ni pé bóyá àwọn wò pé àdúrà ni ká gbà, náfìlà ni ká yàn, ká gbójú kò ń bi pé à ń ṣètọrẹ àánú, à ń fọmọ òrukàn nìkan, à ń ran opó lọ́wọ́, àbí àwọn àkàndá pàápàá tó yẹ pé àti ẹ̀rí wọn, wọ́n ń bọ̀ lórí ọ̀gángan ọ̀dọ́ wa, àwọn afọ ẹ̀ wẹ́wẹ́wẹ́wẹ́wẹ́wẹ́, mo ń ṣe kan lọ́wọ́, mo ń ṣe kan lọ́wọ́, mo ń ṣàdúrà lọ́wọ́, ẹ má dé sàkání mi, ẹ má dé ibi tí mo wà. Ṣé àwọn àpẹ àdúrà irú àwọn wọn ni, àbí àwẹ̀ tán gbà pé kò lè jẹ́ tẹ̀wọ́ gbà ni, àbí bó wà ni?
Allahu muqaddaru anazu musababu. Ọlọ́run ti kádàrá gbogbo ètò láyé. Ẹ̀dá kan ò lè sọ pé ẹnìkan ó wọ̀ náà, ẹ̀dá kan ò sì lè sọ pé Àlùjánnà.
ẹnìkan ó wà lùjánà.
Kò sí ìdájọ́ lẹ́nu ọmọ ènìyàn, Ọlọ́run nìkan ló mọ ẹjọ́ tó wípé wàhálì kó làkún àwíjí àwù ìnáwó àlímù bí ìsá ti sọdọ̀.
lónídàájọ́
Bó o ṣe present àdúrà ẹ, ìjẹ́jẹ́jẹ́ ni o, ìjẹ́ owó sókè ni o, ìjẹ́ gbangba ni o, oníwàásù kó làkún àwíjí àrùbí ìnáwó àlímù bí ìsá. Èmi Ọlọ́run nìkan ni mo rí gbà yà everybody ni mo mọ mo ṣe lè ṣe. A lè sọ pé àdúrà wọn gbà Kò ní gbà.
tàbí ò ní gbà.
Ṣùgbọ́n Islam ò fara, ìdájọ́ wà lọ́dọ̀ Ọlọ́run. Ṣùgbọ́n Islam kò fara mọ́ pé kẹ́ ẹ lé Àbákàndá, kẹ́ ẹ lé wọn sẹ́yìn, àbọ̀mọ òrukàn.
àkàndá.
Ṣe Islam jẹ́ ẹ̀sìn kan tó máa ń fi àánú lélẹ̀, tó máa ń ṣàánú ẹ̀dá, tó fẹ́ràn àánú.
Ṣùgbọ́n alájò, ṣùgbọ́n Islam fi ìdí ẹ̀ múlẹ̀ pé kéèyàn ṣàánú, kó ṣoore, kó farú àwọn àkàndá bẹ́ẹ̀ tàbí àwọn opó tàbí ọmọ òrukàn, kó fún àwọn mọ́ra, pàápàá lásìkò tí àwẹ̀ bá ń lọ. Èbó fìdí ẹ̀ múlẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Tá a fẹ́
Torí tí ò bá rí bẹ́ẹ̀, ó fìdí ẹ̀ múlẹ̀ bẹ́ẹ̀. Tí ò bá rí bẹ́ẹ̀, wọn ò ní sọ fún yín pé tí àwẹ̀ bá ti kù 2 kù tán, ẹ ní right láti yọ jákà yín. Jákà yẹn ni ó fọ gbogbo àwẹ̀ tẹ́ ẹ gbà mọ́. Ṣùgbọ́n ohun tó bá ti di àárọ̀ ọjọ́ ọdún, tó jẹ́ pé àwẹ̀ tán lónìí báyìí, àárọ̀ ọ̀la kán tó lọ sí yídì, níbi tí yídì tá a ti kírun náfìlà méjì yẹn tá a fi dúpẹ́ fọlọ́run pé ó kò gbó gba àwẹ̀ fún wa, ó dẹ̀ ṣe wá lẹ́ni tó gbà, tàbí kó tó di pé a lọ, wọ́n lè gbọ́dọ̀ pín Oúnjẹ tó bá kọ́mọ̀ jù nínú ìlú yẹn, ẹ gbọ́dọ̀ pín kẹ́ fi yọ jáka. Àwọn àkàndá wà mẹ́ni tẹ́ gbé fún. Tí Islam bá fara mọ́, tó bá fìdí ẹ̀ múlẹ̀, rí bẹ́ẹ̀.
Kò ní fìdí ẹ̀ múlẹ̀
Àwẹ̀ dẹ̀ jọ́ kan nínú pílà Islam
Tó jẹ́ márùn-ún, òpó márùn-ún ní Islam ní.
Òpó márùn-ún.
Ààwẹ̀ Ramadan ọjọ́ kan gbòógì
Bẹ́ẹ̀. So nígbà tó wá rí bẹ́ẹ̀ tó ka àwọn àkàndá kú lẹ́ni tó èèyàn ń ṣàánú
tó ń ṣàánú tí ń nawọ́ rẹ̀ sí.
Fún irú èmi báyìí, for instance, lónìí, 44 mudus ni mo pín ní gàrí. Nígbà tí mo rí pókéré mudus, wọ́n máa ń pè ní mudus, cup ní ilẹ̀ Lárúbáwá, òdiwọ̀n mẹ́rin ní fún orí kan. Èèyàn 11 ló wà lábẹ́ mi. Èmi wò pé tó bá dọ̀la, mi ò ní fẹ́ lè ráàyè ṣe nídàájí. Ẹni tó ṣe lánàá náà ó rí ṣe, ẹni tó ṣe lónìí ó rí ṣe, ẹni tó ṣe lọ́la ó rí ṣe.
Ó ti rí ṣe. Ó rí ṣe náà. Ó rí ṣe.
Wọ́n wá sọ fún mi pé ọkùnrin kan wà, ìyàwó mi ló jẹ̀ mú wá pé ọkùnrin yìí ń kàn bá pàdé níbi tí wọ́n ti lọ ṣèpàdé tó ń lọ há nǹkan mọ́ wọn bá ní à ẹ bìláwù, ẹ fi ti bìláwù lẹ̀ o, ẹ ṣe ẹ mọ ó lóun wá rí ó mọ nǹkan kan. Mo wá ní kí ló ṣe fún un? Ó lóun gbèdélé ẹ ẹ̀yà lọ gbóúnjẹ fún un nínú àwẹ̀ fún olówó, ó gbóúnjẹ fún un, ó fún olówó tán. Mo wá ní ọkùnrin yẹn bóyá bí ẹni ilé ẹ̀ wà, mi ò sọ kankan fún un. Jákà mi lónìí, mo pín sí méjì. Ẹnìkan nínú mosque ọ̀dọ̀ mi, Ọlọ́run ṣàránṣẹ́ kí n kọ́ mọ́ṣáláṣí sílùú Oǹdó yìí. Mo dẹ̀ kọ́lé mẹ́rin sádùúgbò yẹn.
Àdúpẹ́
Wọ́n ní wá ni mo máa ń lídìí ìlú ní mosque yẹn. Bá a ṣe wá kírun tẹ́ lánàá, ọkùnrin yẹn wá ń dá àwọn táyà pé mi à àájẹ dákun, mi ì mà rí jákà yọ, mi ò rí nǹkan tí mo fi yọ jákà o, mi ò tiẹ̀ lágbẹ̀kẹ̀lé kan. Wọ́n á kó ti verses of Quran fún tó sọ yìí tó tajibu. Mo ní la yukallifu Allahu nafsan illa wus'aha. Ọlọ́run ní ìrẹ́ mùsùlùmí, àfi ara níyín, àgbẹ̀rù léyìn lórí, ẹ má gbẹ́rù lé yín lórí. Ntẹ́ bá ti lágbára àti ṣe, ẹ ṣe.
Tó bá ti wà ń kawọ́ yín.
Wọ́n á ní bàbá, mo ní ẹ̀yánu ni, mo ní nínú jákà tèmi, ìdá kan ń bọ̀ wá sọ́dọ̀ yín tẹ́lẹ̀, ṣùgbọ́n ìyẹn wàá sọ pé kẹ́yìn náà tún lọ gbé fẹ́lòmíì, torí pé ẹ̀yin fúnra yín ẹ̀ tí jẹ́ kò sí kẹ́ ẹ jẹ́ nínú ilé yín.
Ẹ̀ tí ní.
Ṣe pé Islam mú
Ó ti là lẹ́sẹlẹ́sẹ ètò.
So bẹ́ẹ̀ bá gbọ́ àgbọ́yé ẹ̀, ẹ̀ kò ní mú dààmú lọ́wọ́.
Ó ti fètò sí. Bẹ́ẹ̀ ni. Bí tí ń wò.
Ẹ̀rọ irú ọdún tá a máa ń ṣe ìsìn tó máa ń gbé à ẹ̀wọ̀n tí lóṣù ni o kò ń bára mú o, kò ní kẹ́ ẹ̀ sábà rẹ̀ bí àbíkọ́ kẹ́ tó bẹ̀rẹ̀ sí gbà á.
Ẹ ti ń ṣe
Ànábì jẹ́ kó yé yín, ó ti sọ fún yín pé ìgbà tẹ́ ẹ fẹ́ dà níyàn pé ẹ fẹ́ gbà wẹ̀, ẹni nínú kó pé 29 àbí 30.
So ìkànnì yẹn ó mú bẹ́ẹ̀ bíi 29.
So wà so Oṣù ojú ọ̀run ló mọ̀ detect.
Bẹ́ẹ̀ ni.
Tó ti yẹ bá jáde 29, all well and good, ẹ̀ mọ̀ sọdún.
This is a 30 now.
All well and good, ẹ̀ mọ̀ sọdún. Ẹ̀wọ̀n náà ní báyìí, ọ̀pọ̀lọpọ̀ expect kóòtù jáde kó sọdún lónìí, bọ̀pọ̀ tíṣà bá ti pé 29, which is the last month before the Ramadan, tó bá yẹ pé 29, àwọn náà wọ̀ ní 30. Ọlọ́run ti ṣe ayélujára ń sìn, àwọn promo wà lórí handset Android wọn, you able to search it. So ẹ wọ́n ti mọ̀ pé 30 ní Ramadan ilé, àbí novice yóò mọ̀ expect pé ọdún máa wáyé lónìí. So Islam so
Ó ti la gbogbo ẹ̀, ó ti la gbogbo ẹ̀ lẹ́sẹ̀lẹ́sẹ̀.
Islam gbogbo fún ẹ peace ni.
Peace ni, àlàáfíà, àlàáfíà.
Ìdí nìyẹn tí a fi máa ń kí a pé salamu aleykum wa rahmatulahi wa barakatuh.
Àlàáfíà. Salamu
Salam, salam, àlàáfíà ló jẹ́ bẹ́ẹ̀, shalom.
Àlàáfíà.
Shalom ní Greek, salam ní Lárúbáwá.
Tó Alhaji Àkàndé Síkírù Ọpẹ́yẹmí, ẹ ṣeun ṣeun. Ẹ bá wa ń là lẹ́sẹlẹ́sẹ, létòlétò. Mo ti mọ̀ pé àwọn aráalé wọn bá wa ń fi ṣe kíni, wọn bá wa ń fi ọgbọ́n wọn náà bá wa fi ń tọ́ ọ. Mo ti mọ̀ pé ó yé wọn yékéyéké. Ọ̀rẹ́ mi oníbèrè tó fẹ́ bí.
Ẹ ṣeun, Alhaji. Òpó márùn òun ni ẹ̀sìn Islam ní.
Islam ní.
Ẹ bá wa yànnàná ẹ̀, òpó kìíní o títí dé márùn yẹn. Then kí ni fífi fún ní ẹ̀sìn ní ẹ̀sìn mùsùlùmí, kí ló bá dé?
N bá gbọ́ yín yé, last question yẹn, ẹ tún béèrè.
Ẹ̀sìn pé ká fi fún ni, pé ká fi fún ni nínú ẹ̀sìn mùsùlùmí.
Ká ṣe sàrà.
Ká ṣe sàrà, kí ló bá dé gan-an? Kí Kí nìdí ẹ̀?
Ó bá nǹkan gidi dé. Ẹ ṣeun. Òpó márùn ẹ̀sìn Islam.
Bẹ́ẹ̀ni.
Àwọn tíra ni awaluha tawhidiya sọlátun sọmọsẹ̀ha mubadahu sakatu. Àkọ́kọ́, kẹ́ mọ̀ Ọlọ́run lọ́kàn. Tí ẹ bá ti nígbàgbọ́ sọ́lọ́run, Á mọ̀ pé òun á kírun sọ̀láàtún. Tó o bá nígbàgbọ́, ẹni tí ò nígbàgbọ́ sọ pé mọ́ṣáláṣí yá kó dá ẹ lóhùn.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Àkọ́kọ́ ni gbọ́dọ̀ nígbàgbọ́ sọ́lọ́run. Ẹlẹ́ẹ̀kejì ni kó kírun. Ẹlẹ́ẹ̀kẹta, kó gbààwẹ̀, kó yọ sàká, kó lọ sí àjì. Márààrún yẹn.
Ó wá so mára, so mára.
Ó so mára, so mára gan, torí pé kí ni? Tó o bá nígbàgbọ́ sọ́lọ́run, o ò lè wọnú mọ́ṣáláṣí lọ gbàdúrà.
Torí ẹ ń tọ̀, ó ti mọ̀ pé kò sí tí tó fẹ́ lọ ṣe ní mọ̀.
Tó o bá máa ṣẹ̀sìn, kò pọ́sùn ní ìsìn kí ẹlẹ́ni tó ń bo balùwẹ̀ ayé kó wá lọ mọ́ṣáláṣí.
Wá lọ sóhun kó fẹ́ lọ kírun.
Kí ló fẹ́ ṣe
Kí ló fẹ́ lọ ṣe mẹ́? Náà sọ pé kò sí bá a ṣe pété ajá tí ó kàn
tí ó kàn lè mọ̀.
So kò jọra wọn làkúndín nìkan wọlé ẹ̀dín ni ọ̀tọ̀ọ̀tọ̀ ní two parallel line tí ó lè pàdé.
Tí ó lè pàdé.
So márùn yẹn sopọ̀ mọ́ra níbi pé tó o bá ti gbọ́ lóun gbọ́, tó o mọ̀ pọ́ lóun ọ̀kan jù, tó o sì mọ̀ pé Ànábì òjíṣẹ́ ẹ̀ ni, o ti mọ̀ pé ó kírun. Tó o bá ti kírun, o ti mọ̀ pé ó gbààwẹ̀. Tó o bá ti gbààwẹ̀, o ti mọ̀ pé ó yọ
Ó yọ sàká.
Ẹ ti gẹ́tì bẹ́ẹ̀.
Ó ti yé
Ṣé tí wàá rí sàká tó wá yàtọ̀ sí sàrà o? Just gift.
Ẹ bá wa nà ń bẹ, ẹ bá wa yẹ jẹ bẹ́ẹ̀.
Sàká is 2.5% of your asset. Bóyá ilé.
Ìdá 2.5 nínú gbogbo téèyàn ní.
Bóyá ilé, bóyá ẹranko tó ní, bóyá owó tó ní, bóyá tí ó yọ sàká, kò gbọdọ̀ jẹ gbèsè. Kò gbọdọ̀ jẹ gbèsè báńkì ló fẹ́ yá sàká o. Ara ò
Yẹn ni pé ẹni tó bá wà lómìnira, tó bá wà lómìnira tí ò jẹ gbèsè.
Ẹ o.
Ẹ o.
Ara ò dẹ̀ ọ́, olówó fẹ́ jẹ́ yẹn lọ́rùn o tó bẹ́ẹ̀ tó ń fìyà kúnyà fún ara ẹni ní tí Islam jẹ́ ẹ̀sìn àlàáfíà.
Àlàáfíà ni, àlàáfíà ni lóòótọ́.
O gbọ́dọ̀ jẹ gbèsè tó bá fẹ́ yọ sàká.
Kéèyàn jẹ gbèsè wọ́n sọ lọ fún yàn nìkan.
Sàká, sàrà ni pé o fẹ́ lọ fún yàn ní nǹkan. O lè jẹ gbèsè kó fún yàn sàrà. Ọlọ́run lè wo sàrà tó ṣe yẹn, kó yóò kún gbèsè kó lọ́rùn ẹ̀. Bọ̀ sàká tó lọ ń pa láṣẹ yẹn pé 2.5 of your asset lọ́dún, iṣẹ́ tẹ́ ẹ ṣe kárí ọdún, dúkìá tẹ́ ẹ ní kárí ọdún, ẹ wá fẹ́ yọ sàká ẹ̀. Sọ̀rọ̀ mi yẹn láti sìn, ẹ ti gbé ẹ jẹ gbèsè kankan, kò sí gbèsè lọ́rùn yín. Ìgbà yẹn tó ní right àti yọ sàká ẹ̀. Ibi tí sàká gbà yàtọ̀ sí sàrà.
Aláàjì ti bá gbọ́ yín yé.
Tẹ bá dẹ̀ yọ sàká ẹ̀ mú àbá, tẹ bá rí pé olówó kan wà ládùúgbò sí, ó wo ṣùṣùṣù báyìí, ó wo kárí ọdún, owó tó kù lẹ́sàpọ̀ ẹ̀, ó yẹ lọ bí 100 million. Kò lè burúburú tó bá yọ sàká 2.5 yẹn, inú ẹ̀ lẹ́sẹ̀ bóyá 250,000, kó wo ẹnìkan tó wretched ládùúgbò, kó gbé fún un. Tó bá fẹ́ jà lọ́jọ́ ọ̀la, ó ń tọ̀ ní lọ sòfò fún wọn.
Bẹ́ẹ̀ni.
Yóò ní tó dáhùn lóko.
Bẹ́ẹ̀ni.
Ibi tí wọ́n ti ń gbádùn nílẹ̀ Saudi lẹ́rí yẹn, wọ́n ṣe oúnjẹ, wọ́n kó jáde fún yàn, ẹ jẹ. Ṣe pé olórí tí ń fún ọmọ ẹ̀yìn ní nǹkan, ó sì ṣòro kó ọmọ ẹ̀yìn tó ronú kó ń fẹ́ gbà àwọn fẹ́ ṣe ìjà kò ní ronú tí Islam dá lẹ́rí yẹn o.
Kò ní ṣe kò kò ní ronú bẹ́ẹ̀. Tó bá yẹ tó ronú ẹ̀ gan, á lọ sọ fún yín pé
Ibi Islam dá dé lẹ́rí yẹn o. So jẹ́ ìgbé kì í ṣe yíyà yìí, ẹ̀wọ̀n ọdún náà níbi ti lọ 40,000 years.
1,400.
400 náà ni mo sọ bẹ́ẹ̀ yẹn. Ṣe ti bẹ́ẹ̀, ẹ̀wọ̀n ọdún tó ti lọ, gbogbo ètò yẹn lè ti wà.
Ṣẹlẹ̀ ń sìn
Lẹ́sẹ̀ lẹ́sẹ̀ lẹ́sẹ̀.
Ṣé wá rí sàrà kẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Òun máa ń mú àdúrà gbà ní.
Sàrà máa ń mọ́dún àgbà ni.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n sàká yíyọ, ìyẹn ni pé kéèyàn wò sùsù kó wò, "Ah, lágbájá, ìyá máa dẹ̀ ń jẹ ọmọ òrukàn, ìyá máa ń jẹ opó, àkàndá rèé, jẹ́ ń dá lókòwò, jẹ́ ń dùn nínú." Á jẹ́ ìdá 2.5 nínú ọgọ́rùn-ún gbogbo dúkìá téèyàn ní ló ti lè yọ sàká.
Láàárín ọdún kan.
Ṣùgbọ́n ẹni tí ó yọ sàká yóò jẹ́ ẹni tó yẹ pé òun fapá kò lókun lọ́rùn, okùn gbèsè. Ó jẹ́ ẹni tó wà ní òmìnira. Nígbà náà lèèyàn lè yọ sàká tí sàká ó jẹ́ tẹ̀wọ́gbà lọ́dọ̀ ọlọ́tọ̀. Aláàjì Àkàndé sí.
Ṣé wá rí sàrà kẹ̀? Sàrà òun máa ń mú àdúrà gbà gẹ́gẹ́ bí mo ṣe sọ
Ẹ ti sọ lẹ́ẹ̀kan, ẹni ààwẹ̀ Ààwẹ̀ èyí dúró gẹ́gẹ́ bí àdúrà, ṣùgbọ́n sàrà ni ìyẹ́ tí yóò gbé àdúrà fò lọ sí ibi ìtẹ́wọ́gbà.
Ó ní ìyẹ́.
Ẹ ṣé, ẹ kú làákàyè.
Ẹ̀yìn alálẹ̀ ẹ̀wọ̀n agbọ́n kan ẹ̀rọ kọ́kọ́ ní.
Sàrà kò sàdúrà.
Kò sádùá.
Láì sàdúà.
Láì sádùá kò sí sàrà, méjèèjì jọ ń ṣiṣẹ́ papọ̀.
Lẹ́bí máa wo ọ̀dọ́ wọn pọ̀ gan ẹ̀yà ìnáwó náà àìró ṣẹbọ ẹ̀dọ́ olùkójú là.
Bẹ́ẹ̀ni.
Kí ló ń pè lẹ́bọ̀? Sàrà tí wọ́n lọ gbé tó ń ta tẹ́lẹ̀ kó jẹ torí ìgbàgbọ́ tí wọ́n nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Àgbọ́yé, àgbọ́yé. Tó Alhaji Àkàndé Síkírù Ọpẹ́yẹmí, ẹ ṣeun bẹ́ẹ̀ tí bá wa yànnà náà.
Ẹ ṣeun, Alhaji.
Mo mọ̀ pé gbogbo ara ilé tí ń gbọ́ wa, tí ń wò wá níkànnì Kaftan TV Yorùbá tí ń ṣàfojúsùn ayé tó rẹwà lórí ètò Ara Yín Ni Wá, ẹ mọ̀ pé ara ọ̀tọ̀ ní tòní tó bá dé, ara ọ̀tọ̀, torí pé ẹ̀yin náà mọ̀ pé gbogbo àwọn tá a máa ń gbá sórí ètò ńgbà gbogbo, àwọn tó nímọ̀, tó lọ́pọlọ, tó lọ́n jogún òye fún ni, tó yẹ pé lára omi ọgbọ́n tó lọ́n ń bù fún wọn làwọn náà ń bù fún yín láti mu. Mo sì mọ̀ pé ó ń wọ̀ mí lákìyẹmí ara, ó sì ń wọ̀ ẹ̀yin náà lákìyẹmí ara. Tó Aláàjì, ẹ̀ mà ṣeun ṣeun. Ẹ̀yin à ń tẹ̀síwájú nínú ìbéèrè wa ni. Tá bá wo ìgboro lónìí, ìlú wa, ìletò wa, gbogbo ẹ̀ káàkiri lónìí, ẹ̀yin bí ìsìn ẹ̀sìn Islam bó ṣe jẹ́ ẹ̀sìn àlàáfíà tó láàárín àwùjọ ní kọ̀rọ̀kọ́ndú, mọ́sálásí ń pọ̀ sí, àfa ń pọ̀ sí, ṣéèkì pọ̀ sí, lèmọ́mù ń pọ̀ sí, gbogbo ẹ̀ ń pọ̀ sí, wá sì ń bímọ àníyàwó. Ṣùgbọ́n tá bá wo àwọn ọmọ tí ń bẹ lóde lónìí, lọ́kùnrin lóbìnrin, ṣé ká sọ pé ṣé ìta ayé àbí ayé kejì àbí ayé míì ni àwọn ọmọ irú àwọn ọmọ bẹ́ẹ̀ tí wọ́n ti wá ṣe kíni, tí wọ́n ti wá lùgbòrò pa báyìí? Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ tẹ́ bá bí àwọn ọmọ tá à ń rí níbi àwọn ìwà àìdá, ìwà àìtọ́, bíi owó nàbì, bíi aristo, bíi kámùmùkúmu, kájẹjẹkújẹ, ká máa gbé ṣòkòtò síbẹ̀, bẹ̀bẹ̀rẹ̀ dì í, ká máa wọṣọ tí ò bora, pàápàá lára wọn. Á rí i pé tẹ́ bá bí wọn, bí ó bá jẹ́ Kìrìsìtẹ́nì, wọ́n jẹ́ mùsùlùmí. Àáfàá, ṣéìkì, ìmáàmù, gbogbo wọ́n sì ń ké wá sí, wọn ò sinmi lọ́sàn-án lóru. Ṣé káwá ní pé gbogbo ìgbìyànjú àwọn olórí ẹlẹ́sìn lórí àwọn ọmọ òde ìsìn, ṣé a lè sọ pé ìgbìyànjú wọn ni ò gbà ní, àbí kí ló dé, àbí àsìtánì ló ti wá rápálá tó wá ń fìtìnátì tó fẹ́ ba gbogbo nǹkan jẹ́ má àwọn ẹlẹ́sìn lọ́wọ́? Ojú wo lẹ fi wò ó gangan?
A'udhu billahi minash shaitani rajim, bismillahir rahmanir rahim. Ojú tèmi fi wò ó gẹ́gẹ́ bí onígbàgbọ́ pé kí Ọlọ́run kó fi orí ẹ̀ṣẹ̀ wa jì wá.
Bẹ́ẹ̀ ni. Kọ́lọ́run kó dáríjì wá.
Àmín, àmín.
Ọlọ́run kó dáríjì wá. Ṣe rí ìpìlẹ̀ ó ṣe kókó.
Wọ́n sì ní amúkú ẹrù ẹwọ́, ó ní òkè lẹ́ ń wò,
ẹ wò sàlẹ̀.
Because ìbẹ̀rù Ọlọ́run òun ní ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n.
Ẹ bá wa tàn mọ́lẹ̀ sí dáadáa. Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Ǹjẹ́ àwa fúnra wa fún àwọn ọmọ wa níbẹ̀rù Ọlọ́run?
Tọ́, ẹ̀yin ará ilé, ṣe ń gbọ́?
Láti inú ilé mi dénú yàrá tiẹ̀, dé yàrá kẹta, tó fi dé pálọ̀, tó fi dé ọ̀dẹ̀, tó fi dé àdúgbò, ǹjẹ́ àwa fúnra wa, ṣé ìbẹ̀rù Ọlọ́run wà láàrin wa?
Tọ́.
Àwa máa sọ pé ìjọba, ìjọba, ìjọba. Ẹn tí ẹlòmíì gan ń dánwò nínú yàrá torí àìsíbẹ̀rù Ọlọ́run, ó ju kí ìjọba kó pa ìlú kan.
Nínú ilé.
Ká má tí sọ̀tọ̀ lọ́hùn.
Káwọn sọ̀tọ̀ lọ. Torí pé kí ni ọmọ tẹ́ ẹ lẹ́ẹ̀kọ́ ẹ̀ ń lọ mọ́sálásí làárọ̀, ẹ̀ mú lọ.
Bẹ́ẹ̀ ni. Ẹ mú dání lọ.
Èyí ilé kéwú,
Ẹ mú
Ẹ jẹ́ kó lọ.
ẹ̀ mú lọ. Oní Christian ni ó, òun lọ ṣọ́ọ̀ṣì rẹ̀ tó Sunday.
Ọ̀fọ̀mọ sílẹ̀ sínú ilé.
Òun nílẹ̀ ńlẹ̀, òun lọ. Bible study kò lọ. Ọmọ tẹ̀ tí wọ́n dàgbà tó gbogbo ẹ̀, ó lóun lọ léèwé títí títí tó fi jáde léèwé, ó lọ ọbẹ̀ lọ́wọ́.
Ọdún kìíní, ọdún kejì, kẹta, ìkẹrin.
Ọdún kẹta, ọdún tó fi lọ́dún 7 ń di mẹ́sì, tó fi lọ́dún 6 ń di fámásì, tó fi lọ́dún 5 ń di àgíríkì, ó lọ wò ó.
Ò lọ wò ó. Ò lọ
Tọ́jú ẹ̀ lóò lè lọ wò, ayé ti da yé ọ̀làjú. Ó pè lórí fóònù kẹgbẹ́ sí video call.
Kó tiẹ̀
kó tiẹ̀ wo Kó tiẹ̀ wo ibi tí ń gbé.
Kó wo nǹkan tó ṣe.
Ẹ wá nílùú dàrú, amúkùn ẹ̀rù ẹ̀wọ́, òkè là ń wò.
Àwòsàlẹ̀.
Àwòsàlẹ̀.
Kákú sọ pé àtìpìlẹ̀ ní gbogbo ẹ̀ tó ti dàrú.
Àtìpìlẹ̀ ni.
Ẹ ṣé àwọn lè sọ pé ṣé ẹ̀bi òbí nìkan ni àbí ẹ̀bi àwọn olùkọ́? Kàtẹ́ pé ìjọba pé lórí ọ̀rọ̀ tó níjọba Aláàjì, mo sì ń bọ̀ lórí ọ̀rọ̀ tó níjọba dé o, ṣùgbọ́n ṣé ká sọ pé eléyìí tó dùn nù, ẹ̀bi bíbòrò ti rí pápá àwọn ọmọ òde ìsìn, ṣé ọ̀dọ̀ òbí ló kángun sí jù ni àbí?
Bóyá ká tiẹ̀ ti fìjọba sílẹ̀.
Òbí gẹ́gẹ́ ni primary object.
Òbí gangan ló gbé gbogbo
Ló gbé gbogbo ẹ̀rù.
Primary object, because ìkọ́ tẹ́ ẹ bá kọ́ ọmọ yín
ló máa gbé jáde.
nínú ilé
Ọlọ́mọdé àríjà ṣètò.
Àmín.
Tẹ́ ẹ bá ti mú ní ìmọ̀ láti inú ilé, tó bá déta, tó bá fẹ́ wà convince, let me cite an example
Bẹ́ẹ̀ni.
Ó yá.
látara mi, torí mo fẹ́ràn kí n máa fi ara mi ṣe example.
Ẹ ṣé.
Ẹ ṣeun.
First born mi wà ní part 3, LAUTECH, Faculty of Agric.
Ó wá délé, wọ́n sọ fún mi ní daddy mi, ó lè rí tí mo rí ni. Ó ní ọ̀nà méjì ní ìgbà tí mo rí lÓgbómọ̀ṣọ́ o. Ó ní àwọn ọ̀rẹ́ òun, ó ní wọ́n dọ̀ ọ̀dọ̀ ẹnìkan, wọ́n lọ sọ pé ifá, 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 ifá. Ó ní wọ́n àtàwọn wá dé bẹ́ẹ̀, ah, ó ní tó bá ti sọ̀rọ̀ lọ, tó sọ̀rọ̀, ah, ó sọ pé wọ́n wà lúwó wà á ti wá. Ó lóun yìn mú lé lórí báyìí. Ibi tí Kùránì wá tẹ́lẹ̀, tó ń bá jókòó, tó ń ṣe dàẹ́lù, tó ń ṣàdúrà láàrin wákàtí kan, tó ń fẹ́ Ọlọ́run abíyá ẹ̀ fún tí bàbá àwọn ṣe lójú òun tó dẹ̀ ń ṣẹlẹ̀ lójú Ṣé ẹ̀rọ tí n bá fi kọ
Ó dẹ̀ rí bẹ́ẹ̀.
Láti
yóò gbà fáwọn.
Bẹ́ẹ̀ ni, àgbàfá ń bẹ̀.
Yóò gbà fáwọn.
Tó bá padà dé.
Yóò gbà fáwọn, yóò ti máa sọ̀rọ̀ lọ́wọ́.
Sọ̀lẹ̀kẹ̀.
Yóò ti máa sọ̀lẹ̀kẹ̀ mọ́wọ́ ọ̀tọ̀ pé mo ti fi kọ́ Láti lè.
láti ilé. Wọ́n tiẹ̀ ní ilé láti ń kẹ́sọ̀ọ́ òde.
Bẹ́ẹ̀ ni, ọ̀rẹ́ mi.
Ó tún yá, ó tún ní ẹnìkan, ó tún ní sẹ̀lẹ̀ ní wòlíì ni wọ́n tún ní kí wọ́n wá lọ. Ó ní wọ́n tún ní kí wọ́n mú ọkàn wá, olóhùn òfin lẹ̀. Ó lọ tún ṣẹlẹ̀ lẹ́hìn àwọn ilé kì í ṣe àwọn ẹ̀ ẹgbẹ́ tẹ̀ tí wọ́n yẹ kàn dára yín láàmú ni. It has been practiced from my house.
Ìtọ́ ti gbè sínú mi, mo ti
Ilé mo ti mọ̀, mo dẹ̀ test ẹ̀, ó dẹ̀ real. Ṣe ẹgẹ́ ìdílé yẹn?
Oyè.
Because tí mo ti
Àgbọ́yé. Tẹ́ ti gbèsè nínú.
Kó tó kúrò nílé, kó tó expose jáde.
Nǹkan kan ò tún lè gbé kúrò nínú ẹ̀.
Wọ́n sọ pé ọmọ pásítọ̀ kan, ìgbà tó dé yunifásitì ni wọ́n corrupt ẹ̀ ní wọ́n state. Irọ́ ni, kò dùn lára dáadáa ni.
Pé wọn ò tẹ́ mọ́ lára láti ilé.
Àbí ọmọ àfáà kan, ìjáàbù ló ń lò ó, ìgbà tó dé yunifásitì ọ̀rẹ́ tó bá rìn
Ó wá sí
ìjáàbù.
ló sí ìjáàbù. Irọ́ ni. Tòótọ́ Ọlọ́run ló ń wo ọmọ náà sọ pé Ọlọ́run kó yà wá lọ́wọ́ èṣù kí tó bẹ̀rẹ̀ lẹ́ẹ̀kan. But at the same time, effort òbí
lórí ọmọ láti ilẹ̀ pẹ̀pẹ̀ Ó nípa lórí ọmọ.
Ó ṣe kókó jù, ó ṣe kókó.
Ó matter most.
Bíbélì tiẹ̀ wípé ó ní tọ́ ọmọ rẹ lọ́nà tí ó tọ́, bó bá dàgbà tán
kò ní kúrò nínú rẹ̀.
Ẹ ṣeun Aláàjì. Ẹ mo sọ lẹ́ẹ̀kan nígbà tẹ ń tá ń gbìyànjú àti ìrìnà náà, tá à ń wò pé ta ló dàbẹ̀ ni pé Ó lẹ̀bi jù.
Ó lẹ̀bi.
Tá bá ká wá wò ó láyé ìgbà kan, mo àkéré púpọ̀ náà nígbà náà, mo ń sọ̀rọ̀ ayé Buhari ìdí àgbọn. Kíní nǹkan kan wà nígbà náà tẹ́ pé ó gbòde kan, war against indiscipline. Níbi tìjọba mò ń bọ̀ Aláàjì o. Lóde òní níbi ìjọba aníjọba, a sì ní ẹ̀wọ̀n tó yẹ pé wọ́n jẹ́ agbófinró. Lọ́pọ̀lọpọ̀ ìgbà làwọn agbófinró wa, ká má dárúkọ, lọ́pọ̀lọpọ̀ wọ́n máa ń rí àwọn ọmọ tí ń wọ kò jọ bíi pátá tó ń gbé káàkiri ìgboro lẹ́yìn tí í ṣe obìnrin. Wọ́n máa ń rí àwọn tó ń sọ àwọn ọkùnrin náà tẹ́ pé ṣòkòtò máa jábọ́ nídìí wọn, tẹ́ pé dúrọ̀sì láà máa wò, àtàwọn onírúurú ìwà tí ò tọ́, tí ò wetí gbọ́, tí ò gbetí rẹ́, tó sì jẹ́ pé lọ́pọ̀lọpọ̀ àwọn pariwo pé ẹ o, àwọn ọmọ o, àwọn obìnrin kan o, wọ́n fipá bá wọn lò àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo eléyìí náà ìjọba wa ń wò. Ṣé ìjọba tó ń lẹ́bi? Ṣé kò yẹ káwọn náà gbé gbèsè, irú ìgbésẹ̀ tá ń gbé láyé àmà pé ológun ló wà lórí àpèrè ìjọba ńgbà náà lọ? Ṣé ìjọba democracy náà, ṣé àwọn náà, ṣé wọn ò lè wá nǹkan kan ṣe kí wọ́n lè ran àwùjọ àti ìlú lọ́wọ́ lórí bí nǹkan ti ń bàjẹ́ látara àwọn ọmọ yìí ni?
Ẹ ṣeun. Ọlọ́run nìkan ló lè bá wa tún lè ṣe.
Ọlọ́run nìkan.
Àmín, àmín.
Ló sì lè bá wa tún àgbáńlá ayé ṣe. Ọ̀làjú gangan ló kó wàhálà lẹ̀.
Ọ̀làjú gan lè kú
Ọ̀làjú ló ẹ̀dá ló dá wàhálà Àmọ́tẹ́ ni wọ́n ń la pátákà tí wọ́n ń wọ bẹ̀bẹ̀ rẹ́ẹ̀dì káàkiri.
ẹ Ẹ ṣeun.
Mo fẹ́ fi yé yín tágbófinró kankan bá ìbára tí wọ́n ní àwọn ògbé lọ kóòtù, wọ́n sì wí ni.
Ìyẹn ni pé tíjọba
bá náà láti wà. Inú ìjọba láwa.
Àwa jẹ́ pé àwọn ìjọba yẹn ló ti kó fa wàhálà sílẹ̀.
That is it. Inú ìjọba láwa tẹ́ bá ti fẹ́ bọ̀ ní freedom.
Òmìnira.
Yóò mọ sọ fún ọ pé kí ló rí, kí ló kàn án pẹ̀lú ìgbésí ayé òun, bó bá ṣe wù ú múra.
mo ṣe lè ṣe Bóun mi ní tiẹ̀ wọ́n kankan.
Ló bí òun nígbà tí n bá ti trespasses dọ́dọ̀ rẹ̀, tó bá sì gbé lọ kóòtù, yóò jàre.
Olúwa yóò jẹ̀bi padà sínú ilé.
Tó bá sì jàre, nígbà bá tó káwọn ìlú lọ fẹ̀yìn pàdó, ṣé kí lẹ́nu káwọn yóò kàn mójú ẹ̀.
Ìyẹn ni pé Ìyẹn ni pé ìjọba ká gbójú ká wò, ká gbójú kúrò ńbẹ̀ lókù.
Yóò kàn mójú ẹ̀. fún lówó.
Mo wá fẹ́ béèrè lọ́wọ́ yín, Aláàjì, ní nǹkan tó ń ṣẹlẹ̀ báyìí, ṣé kí ìjọba tún padà sínú òfin rules tìgbà yẹn ni, àbí kán yí padà, àbí báwo ni?
Bóyá
Kí lọ́nà àbáyọ?
Torí nígbà yẹn kò lè ṣeé ṣe.
Nísìnyí.
Nísìnyí kò lè ṣeé ṣe, àfi tá a bá ń tanra wa jẹ lókun. Tó wà mọ̀ pé ìjọba olóṣèlú la wà. Òṣèlú sì ní àkànṣọpọ̀ jẹ̀lú ni. Tí lágbádá ò bá jẹ lónìí, Tàmọ̀dò ó jẹ lọ́la. Tó bá kọjú sẹ́nìkan.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yìn lá kọ
ẹ̀yìn yóò kọ sẹ́lòmíì.
Láyé Buhari báyìí, àwọn kan jẹ gbọ̀sọ̀wọ̀.
Bẹ́ẹ̀ni.
Wọ́n jẹ yọ̀tọ̀. Láyé Tinubu, àwọn kan ni wọ́n
ó tún pè àwọn kan.
Ó pè àwọn kan. Ẹni bá ń pariwo sẹ́ni tó kọ́ three story láyé Tinubu ni ó sì pè fún Tinubu.
Wọn kò lè ṣe, kò lè ṣe bẹ́ẹ̀.
So kò lè ṣeéṣe kán wá gbàdúrà kó lóògùn padà sórí ìjọba.
Ẹ àti ẹ̀ pé kólógun padà ní tá à ń wí ni pé ṣé ìjọba àwarawa
Òun náà ń bárọ̀ lọ pé ìjọba àwarawa ló
Tí wọn ò lè ṣòfin, tí wọn ò lè ṣòfin.
Tíjọba àwa bá ṣòfin.
Bẹ́ẹ̀ ni.
Òfin Nàìjíríà, ọmọ tálákà ló mú o.
Ó mà ṣe o.
Ọmọ tálákà ló mú.
Alhaji Àkàndé Síkírù Ọpẹ́yẹmí, mo fẹ́ kẹ́ ẹ tún àárín, mo fẹ́ kẹ́ ẹ tún sọ.
Nàìjíríà.
Òfin Nàìjíríà.
Ọmọ tálákà ló mú.
Ọmọ tálákà ló ṣiṣẹ́ lórí ẹ̀.
Ọmọ tálákà ló ṣiṣẹ́ lórí ẹ̀.
Àwọn olówó àwọn.
Ẹ̀dá ẹ̀ gbà.
Báwo wá ni?
Ṣiṣẹ́ lórí olówó.
Báwo ni?
Ẹ máa gbọ́ di ni kẹ́ ẹ tó ṣe pàǹbì tẹ́ ẹ wà yẹn. Incident kan ṣẹlẹ̀ lónìí. Ọmọ yẹn máa ń bá mi rajà, mi ò ní dárúkọ, lóńdó iná ni ó gbajúmọ̀. Ó wá bímọ ní ìjẹta, ó wá fẹ́ wá rí ewúrẹ́, ó gbé ladies bag, ó ní Lexus 350, ó ní gbogbo ẹ̀, Ọlọ́run kẹ́ ẹ̀. Ó wá ń bọ̀ níbi along General Hospital Road yẹn, àwọn EndSARS wọ́n park white Hilux, wọ́n park garagaragara, wọ́n park mọ́. Kò tiẹ̀ ṣe mí ní kò sí méjì lọ́pọ̀ gan wọn ẹ lọ bàbá àwọn ọmọ yìí náà ṣe ọ̀kan nù ẹ mọ́ ni àkókò mọ́ lọ́wọ́ tó bá lẹ́rù lọ́dọ̀ wọ́n ṣe ní ọmọ lọ́nu.
Bẹ́ẹ̀ ni.
Lè wá pé kí ìlú ọjà Irú gẹ́gẹ́ bí n tẹ́ ẹ sọ yìí, Aláàjì, tó bá jẹ́ pé ẹni tó kó ẹrù òfin, tó bá jẹ́ ẹni tó kó ẹrù òfin sínú mọ́tò, àwọn sì kọ́ máa lọ nítorí pé ó ní bàbá ń gbẹ́jọ́.
Tẹ́lẹ̀. Ẹ mọ̀ ní mọ̀ nígbà tó ti Ó ti tòkè.
Orúkọ ní bàbá ń gbẹ́jọ́.
That is it.
Ẹ̀rí sọ́ngbà náà.
Ìjọba àwarawa ó dáa lóòótọ́.
Ó dáa.
À ń rí jẹ, à ń rí mu, ṣùgbọ́n
Ṣùgbọ́n òmìnira ti pọ̀ jù, àṣìlò òmìnira.
Tó kù sí náà Kọ́lọ́hún nìkan ló lè ṣàánú wa, tó lè bá wa tún ṣe.
Àṣìlò òmìnira. Kó ṣàánú wa.
Àmín. Ọlọ́run á tún ṣe náà.
Wọlá àwẹ̀ yìí kó bá wa tún ṣe.
Aláàjì Àkàndé Síkírù Ọpẹ́yẹmí, lákàyè àtọgbọ́tọ́ lọ́hún jogún fún yín kò ní padà jọba láṣẹ Èdùmàrè.
Àmín, àmín.
Ẹ ṣeun, mo ń gbádùn yín, mo sì mọ̀ pé àwọn ará Ẹ̀yin afẹ́ wá kẹ́ ẹ fojú, afẹ́ ká fojú kan wo àárín kan kó tó di pé a máa ẹ̀ kásẹ̀ ètò nílẹ̀ torí àkókò àti àyè tí a ní.
Àwa ló ń gbádùn wa.
Ẹ̀yin ń bàbá wa wò sọ́tún, tá a wò sósì, àwò ti ṣọ́ọ̀ṣì, àwò ti mọ́sálásí, àwò ti máàmù, àwò tàfà, àwò tàlùfà, àwò tàwọn pásítọ̀. Ìgbésẹ̀ wo lẹ wá rò pé àwa lè tẹpẹlẹ mọ́ níbi tí nǹkan tó dàbẹ̀ pé ó dé dúró yìí tó bàjẹ́ dé, ká kúkú fẹ́ gbogbo ẹnu sọ níbi tó bàjẹ́? Ìgbésẹ̀ wo la wá lè máa gbé, ọ̀nà wo la wá lè máa tọ̀, ipa wo la wá lè máa kó kí nǹkan kó wá padà, kó tiẹ̀ kó yí padà, kó má di pé ó kàn máa bàjẹ́ lọ sí? Sẹ́mọ̀ pé bí nǹkan bá bàjẹ́ sí náà, a mọ̀ pé a gbọ́dọ̀ gbé gbèsè láti má jẹ́ kó bàjẹ́ pátápátá.
Ṣeun. Ṣeun. Ìgbésẹ̀ tá a gbọ́dọ̀ ní lọ́kàn ní ká máa fi ọ̀rọ̀ Ọlọ́run bọ́ àwọn ọmọ wa.
Láti inú ilé wa.
Ká kọ́kọ́ create faith
ìgbàgbọ́
Ìgbàgbọ́ nínú Ọlọ́run.
sínú ọ̀rọ̀ ọmọ wa.
Àti ìbẹ̀rù Ọlọ́run.
Ọlọ́run, ìbẹ̀rù Ọlọ́run, àtàkùwàbìlà, ìbẹ̀rù Ọlọ́run láti inú yàrá wa kó tó jáde sẹ́dẹ̀, kó tó jáde sí gbangba.
Ní la gbọ́dọ̀ máa tẹpẹlẹ mọ́ báyìí.
Ìbẹ̀rù Ọlọ́run bá ti wà, ó ní ìpìlẹ̀ ọgbọ́n o. Ọgbọ́n á wà tá a fi darí ìlú.
Bẹ́ẹ̀ni.
Tí bẹ̀rù Ọlọ́run bá ti wà, a máa sápò ń bí crime o.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ tí ó bá síbẹ̀rù Ọlọ́run, èṣù ó gbàjọba.
Ìyẹn ni pé àtolórí ẹlẹ́sìn ti mùsùlùmí àti ti ṣọ́ọ̀ṣì àti gbogbo ẹ̀, ní tá a gbọ́dọ̀ máa tẹpẹlẹ mọ́ nísìnyí tá a bá fẹ́ kí ìlú ó dáa, pápá látara àwọn ọmọ ìsìn, ni pé ká máa tẹ̀ máa létí ìgbàgbọ́ àti ìbẹ̀rù Ọlọ́run.
Ìbẹ̀rù Ọlọ́run.
Ìbẹ̀rù Ọlọ́run, ká fi ẹ̀sìn ká fi kọ́ àwọn ọmọ wa.
Ká fi kọ́ wọn láti lẹ̀.
Ká wà fúnra wa, ká dẹ̀ fi ẹ̀sìn kọ́ra wa.
Ká fi kọ́ra wa.
Ẹ̀sìn ò lè dádúró láìsí wa.
Láìsí wà.
Á fi wà kún.
Wọ́n tiẹ̀ Yorùbá tiẹ̀ wọ́n pa ń parí gbogbo ẹ̀, wọ́n ní ìwà lẹ̀sìn. Tó Aláàjì Ọpẹ́yẹmí, mo fẹ́ káfílẹ̀ yìí náà sí àwọn olóṣèlú wa tá a ní lóde òní. Lọ́pọ̀lọpọ̀ ìgbà bó bá ti di pé kò tiẹ̀ tí ní pẹ́ mọ́ báyìí láwọn ìpínlẹ̀ kan, ẹ̀ tún máa rí wọn káàkiri. Tán bá ti wá sígboro, a ṣe gbá, a ṣàwo, ẹ̀yìn ọ̀run ẹ̀yìn ọjà wálẹ̀ àti gbogbo nǹkan láṣẹ, ara ó tù yín, pàápàá àwọn àkàndá.
Ìbò, ìbò, ẹ dì fún wa, á ṣègbà, á sọ̀lúdẹ̀rọ̀, ẹ máa ra ẹ kílò ẹran ẹ kò ní ju ₦5, ẹ kílò gàrí kò ní, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tó bá ti wá dórí àpèrè tó bá ti wá dórí àpèrè tán, aláàjì, yóò wá di pé wọ́n wá kẹ̀yìn sí àwọn tó fún ọ níbò.
Wọ́n máa ṣèlérí tí wọ́n lè ṣe.
Wọ́n wá di pé bí lágbájá bá ń bọ̀, kókókókókó, à ó ti rìnrìn àjò, kò sílé kọ́dà oṣù 2 ló ti lọ.
Ẹ ṣeun lójú.
Ojú wo ni Islam fi wo ká ṣàdéhùn Ká má múṣẹ.
ká máa múṣẹ?
Ẹ ṣeun.
Àwọn olóṣèlú la fẹ́ kẹ́ bá wa.
Ṣe rí, àdéhùn lágbára púpọ̀. Tí ẹ bá ṣàdéhùn tó bá mú ṣe dáadáa ni ó jáde lẹ́yìn ẹ̀.
Tó bá ṣàdéhùn tó bá múṣẹ, yóò ní dáadáa nínú gẹ́gẹ́ bí àtúbọ̀tán.
Tó bá ṣàdéhùn tí ó múṣẹ, àbòsí ni, ìdàkejì ni ó já sí. Ìdí ni màá cite example fún ànábì Ọlọ́run Ànábì Abraham, which is Ibrahim.
Ẹ bá wa nà ń bẹ̀. Abraham.
Ó sọ fọlọ́run, ó tiẹ̀ sọ ọmọ kan ló fún un kó o fi sìn Ọlọ́run. Ọlọ́run fún un lọ́mọ, kò mọ̀ pé òun lè bímọ mọ́ gbà Lòun ó fi sìn Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni. Ti sọ̀rọ̀ tínú.
Nígbà tó ṣàdéhùn fọlọ́run, tó di time tó yẹ kó lọ pa ọmọ fọlọ́run, ìyàwó ẹ̀ kò rojú kókó, má jẹ́ àṣẹ, má jẹ́ àṣẹ, olóhùn bó ṣe. Nígbà tó fẹ́ ṣe, Ọlọ́run má fàgbọ́ ránṣẹ́ sí ọmọ náà, má dirun dìgbà.
Ó dirun dìgbà.
Káàkiri àgbáńlá.
Bẹ́ẹ̀ ni.
Bóyá tó bá sọ pé òun ò ní má di nígbà náà,
Tó ṣagídí.
Àtúbọ̀tán.
Yuhi wà yòmí tó fa ìsàkọ̀dọ̀ hamura lọ́wọ́ ọba gàgà fúnra ẹ̀, òun ní pa, òun ní jí. Ọlọ́run lè pa ọmọ náà mọ́ lọ́wọ́ nulẹ̀ bẹ́ẹ̀. Gbogbo ọmọ náà máa ta káàkiri ayé. Ọ̀kan nìyẹn. Ànábì wa Yunus alayhi salatu wasalam, bóyá Jónà ni wọ́n kí baba ẹlẹ́ja.
Bẹ́ẹ̀ni.
La ilaha illa anta subhanaka inni kuntu mina salimin. Ọlọ́run rán sí àwọn ìlú kan pé kó lọ jíṣẹ́ fún wọn.
Bẹ́ẹ̀ ni. Kó lọ wàásù fún ọkàn yí padà.
Ó ní ìlú yẹn kan yí padà, náà bá yí padà o, òjò ẹ̀sìn ti fẹ́ rọ̀ lé wọn ní orí o. Ó wá kékékékéké, ó wá pé òjò ẹ̀sìn òun ò ní jẹ́ kó bá wọn bẹ́ẹ̀. Àdéhùn àtọ́lọ́hún sì ni pé bá wọn sọ̀rọ̀ títí tí wọ́n fi
yí padà.
Ó wá rí i pé òjò ẹ̀sìn ti ṣe é rọ̀, àwọn yóò gbọ́ jẹ́ ń sáré sápò. Ó sápò, ó ń ta àwọn tó ní rọ́bà náà àkìsí fún anáni àzáàbà iná mú mẹ́nu náà. Wọ́n ní Ọlọ́run, òjò ẹ̀sìn tó sì mọ́mọ́ jẹ́ ó rọ̀ lé wa lórí. Ṣé Ọlọ́run dẹ̀ ní ọba diplomacy ni?
Bẹ́ẹ̀ ni.
Wàláì, bó bá pè yóò gbọ́ tiẹ̀.
Aláàánú ni.
Bí mi sá sì pé yóò gbọ́ tiẹ̀.
Yóò gbọ́.
Bí mo pè yóò gbọ́ tiẹ̀. Different thing yóò jọ gbọ́.
Bẹ́ẹ̀ni.
Abetilukára bí ajere.
Bí ajere ní Ọlọ́run.
Àwọn tó ń bá pọ̀ lọ́hùn, òun sì sàkó, kò má dé wọn lọ́hùn ṣe ìbẹ̀lẹ̀ ẹja ti gbé mi o.
Ó jìyà tiẹ̀ nínú ẹja.
Ó jìyà tiẹ̀ nínú ẹja. Ló ṣàbùṣe Ọlọ́run. Ìjọ tó tó rántí pé òun ṣàbùṣe Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni, tó ronú padà.
Tó sọ pé la ilaha illa anta subhanaka inni kuntu mina salimina. Ọlọ́run ọba, ìwọ nìkan ni ọba náà sẹ́, ìwọ lọ́ba mímọ́. Èmi gẹ́gẹ́ bẹ́ẹ̀ nìkan mo ti ṣàbùṣe sí ọ. Mímọ́ rẹ Ọlọ́run ọba, Ọlọ́run dẹ̀ ní kẹjá yẹn pọ̀.
Ó ti ṣe àìgbọràn.
Ẹja kìíní pọ̀, ẹja kejì pọ̀, ẹja kẹta pọ̀, torí inú ẹja mẹ́ta ló wọ̀. Ẹja kan gbé mi, ẹja kan tó gbẹ́ja yẹn mi, ẹja yẹn tó gbẹ́ja yẹn mi. Ìgbà tó tó rántí Ọlọ́run, ìyẹn wà nínú àdúrà kan, àdúrà mẹ́ta tó wà nínú Kùránì tó lè ṣẹ.
Títóbi lọ́lọ́run. Títóbi lọ́lọ́run, títóbi lọ́lọ́run.
So kéèyàn máa mú àdéhùn ṣẹ. Tá a bá tún wá fìdàkejì ojú wọ̀ àwọn olóṣèlú wa, èlé bú wọn. Èyí tó Èyí tó pọ̀ jù, àwa la fà á.
Kí nìdí tá a fi lè bú wọn? Kí la fi fà á?
Kí la fà á?
Ṣé èyí tẹ́ ń gbé, alájì, ẹni sùúrù, ẹni àwọn tó ń dìbò fún olóṣèlú, àwọn ló fà á tó olóṣèlú èfi má mú àdéhùn ṣẹ.
Àwa la fà á. Bẹ́ẹ̀ni.
Kí nìdí?
Ẹ ṣeun bàbá mi, àwa la fà á. Ìdí ni pé ìgbà tí olóṣèlú lòun fẹ́ jẹ gómìnà báyìí, ló fẹ́ jẹ senator, kò sáàyè o, àwọn olùsìn yẹn kan lásán, ẹ gbowó jáde ní ọ̀gá àwọn ní o, òṣòwò kò sí bò, ẹ gbowó jáde.
Ẹ dìbò, ẹ ṣe bẹ̀.
Òṣòwò kò sí bẹ́ẹ̀, ẹ gbowó jáde ní ọ̀nà àmọ́ wò báyìí, kí ló ń ṣe o? Yóò wà múlẹ̀ rẹ̀ tó wà lẹ́kọ̀ọ́, yóò lọ fi yáwó báńkì, yóò mú ti Ìbàdàn, yóò fi yáwó báńkì, yóò mú ti Kánò, yóò fi yáwó báńkì, yóò sàmọ̀ wò pé tẹ́tẹ́ ló ń fẹ́ ta, Ọlọ́run jẹ́ kó ń sọ ṣebí kò sówó kò sí bò ní.
Ẹni sùúrù, owó á jáde.
Ẹni sùúrù, wá jáde, wá jáde, tó bá wá jáde, Yóò wá pín, yóò wá halẹ̀ wá.
Yóò wá pín owó fún kálukú.
Ẹ dákun, ṣé dúkìá ẹ̀ tó fi yáwó lọ́dọ̀ báńkì?
Àwọn báńkì á dẹ̀ fẹ́ gbowó tí wọ́n.
Ibo ni kò ti rówó tí ó san fún wa? Ṣé kìí ṣe owó ní kọ̀ọ̀kan?
Owó aráàlú náà ni.
Owó yẹn máa wá kiri.
Owó aráàlú kò gbà ẹ̀. Tá a bá máa béèrè owó lọ́wọ́ wọn.
Aláàjì.
Á lẹ́nu ọ̀rọ̀. Á lẹ́nu ọ̀rọ̀.
Lẹ́nu ọ̀rọ̀.
Ok, mo ní èèyàn kan báyìí tó fẹ́ contest fún governorship tó súnmọ́ mi gbọ̀ngbọ̀n tí ì sì fọ̀rọ̀ pamọ́ fún mi.
Ẹ̀yin o. Ẹ̀yin o.
Wọ́n ní bò lọ̀rọ̀ ìbá ìtòrí ọlọ́mú níbẹ̀ ṣe níwà tó yìí.
Ẹ má tún fi eléyìí kún.
Tó yìí tẹ́ ẹ bá fòṣèlú kún,
Ẹ má fi eléyìí kún.
Yóò ba ìwà jẹ́, yóò ba ẹ̀sìn jẹ́. Èmi tí mo dúró yìí ni mo ṣàdúrà fún yín lójúmọ́, ọlá yín ni mo fi jẹ́ èèyàn.
Èyí máa ṣe o.
Mo mọ̀ ìgbà tí ẹ̀gbọ́n yín wà lórí òye ẹ̀gbá bẹ́ẹ̀ lọ́wọ́ anybody, gbogbo ẹni tẹ́ ẹ fún ní post tó bá ti ń kó wa ẹ̀ ní kó lọ kó tọrẹ. Òkè ní ìsìn bẹ́ẹ̀ sẹ́rù kan bẹ́ẹ̀ lè ṣe ṣe ẹ̀rù kó lè ṣe ṣe.
Nígbà yẹn ayé sì dáa.
Mo ní ẹ̀rù kó lè ṣe ṣe, mo ní kò lè ṣe ṣe báyìí o, mo ní yóò lè díẹ̀ o.
Ẹ bá a sọ tọrọ.
Ẹ sọ tọrọ.
Wá pè mo ní Ẹ̀rọ ẹ̀gí alfa abẹ́kẹ́ iye owó ni ti bọ́ sí, iye owó ni ti bọ́ sí, owó yìí á ń ṣe ti bọ́ sí.
Lágbájá. Owó tó fẹ́ ná.
Owó tó fẹ́ ná.
Fáwọn èèyàn tí ó dìbò.
Are you not telling me ṣé wọn ò béèrè owó ni wọ́n fi ń gbówó ni ṣé ó nà sọ àwọn aráàlú la fà?
Ní kúkúrú èdè, Aláàjì.
Ṣó yẹ kí wọ́n béèrè owó?
Ní kúkúrú èdè, ní Aláàjì ń gbìyànjú àti sọ fáralé ni pé kí àwa tí ń dìbò káwa náà káyé ta ìbò fọlọ́ṣèlú.
That is it.
Wọ́n ní tá a bá ti ta ìbò fọlọ́ṣèlú, á lẹ́nu ọ̀rọ̀.
Ẹ̀yẹ̀ tó bá ra nǹkan onírẹ̀ ẹ̀dá tí ṣé bó ṣe wúlò.
Tá a bá ń fìyà ń jẹ Tá a bá ń fìyà jẹ aráàlú, aráàlú yóò ní ẹnu ọ̀rọ̀ láti sọ̀rọ̀ pé ah, àdéhùn tẹ́ bá wa ṣe òun kọ́ lẹ̀ mú sẹ́ o.
Kò bá wọ́n bẹ̀.
Tẹ̀lé,
Ṣùgbọ́n tá a bá ti gbowó, tá a bá ti dìbò sebẹ̀, à ní lẹ́nu ọ̀rọ̀, ìyà ó sì máa jẹ wá, á máa làágùn. Ìlàgùn tá a sì ń là ń gbà náà, àwọn náà máa wọ̀ wá, wọ́n máa ṣe kíni, wọ́n máa fi wá Torí wọ́n mọ̀ pé wọ́n ti náwó fún wa, wọ́n ti fún wa lówó, a ti ta ìbò fáwọn.
Wọ́n máa yín mú.
Wọ́n sì ní tá a bá ti ti òjé bọ olóòṣà lọ́wọ́ báyìí,
Ó kọ ẹni tí ó bọ̀.
Nítorí náà, kọ́lọ̀ tiẹ̀ tó lè gbé àwọn aráàlú pàápàá níjà, àwọn pàápàá gbọ́dọ̀ kọ́kọ́ yẹ iṣẹ́ wọn wa wò. Ìbò tí tá a dì fún tàmẹ̀dò, tá a dì fún lámarí, ṣé kìí ṣe pé a tà á fún un? Torí káwọn sọ pé àwọn aládìbò gbé ìbò gbé débẹ̀, ìbò tó dì, ṣé ó dì gẹ́gẹ́ bí ẹ̀rí ọkàn bó ṣe tọ́ sọ́nà tí èlò fi dí, àbí pé owó tó gbà òun ló fi dìbò? Kí ẹ máa rókì nínú kó wa wa. Aláàjì Àkàndé Síkírù Ọpẹ́yẹmí, ẹ ṣeun ṣeun, torí àpè yẹn sì wá jẹ wá lórí ètò Ara Yín Ni Wá. Ẹ bá fi lè káàdì gbogbo ètò nílẹ̀. Ṣe rí ètò Ara Yín Ni Wá, Ọlọ́run bá wa ṣe é. Bàbá wa Ọmọọba Adébáyọ̀ Adéwọlé, òun ló sọ pé káwọn àkàndá kí tiwa má gbé ní iléeṣẹ́ Kaftan TV Yorùbá tí ń ṣàfojúsùn àyètò rẹ̀ wá pé ká máa mú ètò yìí wá. Ọlọ́run sì ràn wá lọ́wọ́ láti gbà tá a ti ń ṣe é, tá a ti ń fi àwo òyìnbó tá a ti fi ń jẹun, kò fọ́ mọ́ wa lọ́wọ́. Ṣùgbọ́n ètò yìí wá ń wó nígbọ̀wọ́. Èyí náà mọ̀ pé onígbọ̀wọ́ ló lètò, ètò ló sì lónígbọ̀wọ́. Gẹ́gẹ́ bí ipò tọ́lọ́run fi yín sí, tọ́lọ́run sì ràn yín lọ́wọ́, tẹ́ ẹ jẹ́ tẹ́ sì wà lónìí, ìrànwọ́ wo lẹ lè ṣe fún wa lórí ètò yìí pé ẹ o, ètò Ara Yín Ni Wá o, ẹ fẹ́ kó máa tẹ̀sọ́wọ́ wájú o, torí pé ń sọmọ aráyé lóore, ń sàn ọmọ arámọ̀ lóore, kì í ṣàkàdá nìkan, gbogbo èèyàn pátápátá. Ẹ̀yin náà gẹ́gẹ́ bí àwọn ìbéèrè ta, ẹ̀yin náà ti rí i pé
Ṣé àkàndá ṣé náà ń jọ ètò tá à ń ṣe?
Ètò ìwà fún Ìrànwọ́ wo lẹ lè ṣe fún wa?
Ṣé àkàndá nìkan?
Ọ̀nà méjì ni o, àti pé máa bèèrè kan dẹ̀ tún wà lára àwa àkàndá, ó ní ìpèníjà ẹsẹ̀, kò lè rìn, ó ti ṣe díẹ̀, ó tún wá ní ìpèníjà ojú, wá jẹ́ méjì. Ó nílò kẹ̀kẹ́ tá fi ń ti àwa àkàndá tí ò lè rìn, tí ò lè dìde, wíṣíà. Ó ti tọ́jọ́ 3 tá a ti ń sọ̀rọ̀ lórí ètò, àwọn kan ti dìde ìrànlọ́wọ́, ṣùgbọ́n kì í tí ì tó. Ó sì ti lówùra ayé táǹtà yìí náà mọ̀ pé gbogbo nǹkan ti ọ̀rọ̀ dọ́là dọ́là wa yìí kọ́nà kó ṣàánú wa nílùú yìí ni. Nítorí náà ẹ̀yin ibi méjì yẹn àti fẹ́ kẹ́ bá wa wò, ẹ wà bá wa fi lé ìkùn torí àkókò wa, ẹ bá pàrọwà sí gbogbo àwọn àkàndá ńlé, àwọn tí ń sagbe káàkiri ẹgbẹ́ èrònà, káwọn náà kan wá sẹ́ ṣe, káwọn nǹkan kan ṣe tó yẹ pé yóò lè sọ wọ́n dẹni ara wọn. Tọ̀.
Ẹ ṣeun. Ibi tí màá ti mọ́rọ̀ níbi tẹ́ ẹ ti Tẹ́ ẹ parí ẹ̀ sí.
Ibi tá a parí ẹ̀ sí.
Àkàndá tí ń ṣàgbé, ó fi dáa jù kó wáṣẹ́. Ṣe rí àyànní nígbà míì, ó máa mú yàn sóríire.
Bẹ́ẹ̀ ni.
When there is hope, there is life.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Téèyàn bá ti ń lùsì hope láyé, àìtàn aṣoríire o.
Bẹ́ẹ̀ ni, tí ò sọ̀rọ̀ tínú.
Ìgbàgbọ́ tèmi nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
Ẹni tó rọ lápá, tó rọ lẹ́sẹ̀, tó bá ní determination pé òun
Pé òun fẹ́ jẹ́ èèyàn.
Fẹ́ ṣoríire.
Ah, president àná Brosade, Ìbọn kọ́lé.
Bẹ́ẹ̀ni.
Mọ́tò.
Bẹ́ẹ̀ni.
Bóòlù yẹn ti ṣe yà àkàndá jù bá lọ.
Bẹ́ẹ̀ni.
Gbogbo tí yẹn sì wáyé wá ṣe.
Ló ṣe.
Òun ló ṣe.
Ọlọ́run ràn lọ́wọ́.
Because he determined.
Ó pinnu.
Bẹ́ẹ̀ni.
Ó ní ìpinnu, ó dẹ̀ mú ìpinnu ẹ̀ṣẹ̀, ìpinnu ọkàn nìyẹn máa fi jẹ́ nǹkan tí èèyàn máa jẹ́ láyé.
Ìpinnu ọkàn.
I always say it. Èmi tẹ̀ ń wò yìí náà, inú àkàndá ni mo wà. Ọlọ́run kan kó mi yọ.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Determination.
Torí pé ẹ pinnu.
Pẹ̀lú pé mo pinnu, mo sì padà jẹ́ èèyàn.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ẹni táyé ń sin tọ́ sí kẹ́.
Kí lè ṣe lè jábà nǹkan ni.
Ṣùgbọ́n látara ìpinnu, mo dẹni tán padà wá kanlẹ̀kùn ẹ̀ lára.
Pé á jẹ o, á mu o.
Daddy, ẹ jọ̀ọ́. Daddy, ẹ jọ̀ọ́, afẹ́ lóyún.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ẹ ti rí bẹ́ẹ̀.
Ó ti yé.
So mo fẹ́ lè pàrọwà sí àwọn àkàndá kan ní ìpinnu.
Gbogbo àkàndá.
Téèyàn bá ti ní ìpinnu, yóò wá sí ìmúṣẹ.
Tọ́, ẹ ṣeun.
Tí ọmọbìnrin tẹ́ ẹ ló ní
ìpèníjà.
Ìpèníjà ojú àti tẹsẹ̀.
Ojú àti tẹsẹ̀, ẹ sì fẹ́ ra wheelchair fún àyè bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
Tẹ́ ẹ bá wọlé ayé lónìí, ọ̀pọ̀lọpọ̀ bíbí pé oore níwọ̀n. Ẹlòmí, èmi ò mọ ìtàn tá wheelchair o.
Ah, olówura díẹ̀, ilé tó dáa ń sìn olówura díẹ̀, aró ní 150, aró ní 110, aró ní 1, aró ní 180, bí bó ṣe dáa sí ni.
Ṣe rí, tẹ́ ẹ bá dúndùn pé ẹ rí ẹnìkan ṣoṣo tí ó fún yín lówó ẹ̀ pé kẹ́ ẹ lọ́ọ́ ra fún un, àfi àánú Ọlọ́run.
Àánú Ọlọ́run.
Torí yóò mọ̀ ọ̀rọ̀ pé tó ń bá kówó ìta, wọ́n mọ̀ lóun lówó lọ́wọ́. Èyí àjiyàn tó bá fúnra ẹ̀ bá rú ẹni bẹ́ẹ̀ pàdé òwe, wọ́n sọ fún yẹn o, gbà tí mo bùn ọ ni. Ẹ ń gbọ́ àlàyé
Ó yé, àgbọ́yé, àgbọ́yé, Alhaji.
Gẹ́gẹ́ bí ìmọ̀ràn tèmi fi ni pé àwọn èèyàn kọ̀ọ̀kan kọ̀ọ̀kan tẹ́ ẹ rí i pé wọ́n láàánú àkàndá
Bẹ́ẹ̀ni, àwọn lálẹ́ ìfọ̀rọ̀ lọ.
Ẹ fọ̀rọ̀ lọ lẹ́yìn ètò. Ẹ dákun o, ètò tá a ṣe yìí o, àwọn arànlọ́wọ́ báyìí, ẹni tó ní 20,000 yóò fi lẹ̀, ẹni tó ní 5,000 yóò fi lẹ̀, ẹni tó ní 10,000 yóò fi lẹ̀. Ìtẹ́ ló dáa jù ní ìṣẹ́ ní 150, tí ẹ̀ mẹ́ẹ̀ẹ́dógún bá fi 10,000 lẹ̀, ó tán.
Ó ti pé.
Wọ́n rà.
Mẹ́ẹ̀ẹ́dógún.
Mo rò pé àlàyé mi Àtọ́gbèlè ẹni lọ́dọ̀ ẹlòmíì kórè ẹ̀ wúkọ́ fún yín 50,000.
Ó yé dáadáa, àgbọ́yé.
Ẹ̀yin lẹ́yìn mọ̀mọ́ ìran ọmọbìnrin yẹn lówó lẹ́lọ́ ọmọ bá àwọn yẹn kọ̀ọ̀kan. Lẹ́ẹ̀sì ní jàǹbá ẹ̀. Ẹ ti mọ̀ pé tẹ́ ẹ bá ti gbowó yìí o, ń tẹ́ ẹ fẹ́ fi ṣe ni.
Ẹ ṣeun, Alhaji.
Ṣeun, Alhaji.
Ó jẹ́ gẹ́gẹ́ bí
Ẹ̀yin abala mẹ́ta ni ìbéèrè ẹ̀ tí.
Ẹ̀rọ mi létí kẹta ẹ̀, ìkẹta ni onígbọ̀wọ́.
Bẹ́ẹ̀ ni.
Àbí?
Bẹ́ẹ̀ni.
Ẹ rí.
Alhaji tún jòkó dáadáa.
Ẹ jókòó dáadáa. Ṣe rí n tó dá fún kejì
Bẹ́ẹ̀ ni.
ló dá fún onígbọ̀wọ́. Jẹ́ mi yín.
Ó yé.
Ó yé.
Onígbọ̀wọ́, ẹ lọ bá wọn nulẹ̀.
Àti ẹ̀ tí ń bá wọn. Ìdí nu tá a fi náà tá a fi gbèsè yín létí pé ẹ̀yin náà gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni tọ́lọ́run ràn lọ́wọ́. Bẹ́ẹ̀ ni.
Ìyọra mi sẹ́yìn, kò sígbà tẹ́ tó dọ̀ mí.
Bẹ́ẹ̀, àmọ́ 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 àmọ́.
Bẹ́ẹ̀ ni.
Kò sígbà tẹ́ tó dọ̀ mí.
Bẹ́ẹ̀ ni.
Èmi ò lọ́dọ̀ tèmi o.
Bẹ́ẹ̀ ni.
Bá wàhálà.
Bẹ́ẹ̀ ni.
Bí ọ̀sán orúkọ ọ̀rẹ́ mi kan.
Àdúpẹ́.
Lọ́dọ̀ tèmi o.
Bẹ́ẹ̀ ni o.
Ẹni àkàndá tó bá dọ̀dọ̀ mi.
Kò sí ìyọnu. Bẹ́ẹ̀ ni.
Bá wàhálà.
Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Mo mọ validity and importance of àkàndá.
Ẹ ṣeun.
Ẹ ṣeun, Alhaji.
Alhaji, lágbára Ọlọ́run, ọgbọ́n ò ní sáké yín. Dáadáa tọ́lọ́run ti ṣe fún yín kò ní bàjẹ́. À ń rí inú wa ń dùn, inú àwọn tẹ́ ẹ ràn lọ́wọ́ nígboro, gbogbo wọn nínú wọn ń dùn sí yín. Mo tún gbà ládùúgbà lẹ́ẹ̀kan. Ọlọ́run wo ọlá oṣù Ramadan èyí tí ń lọ ní wẹ́rẹ́dẹ̀wẹ́rẹ́ yìí. Ọlọ́run lo gbogbo ohun tó fi ń jẹ́ Ọlọ́run lórí ìtẹ́, gbogbo tó ti ṣe fún yín pátápátá, lágbára Ọlọ́run, àṣetánì ò ní tọwọ́ bọ̀.
Àmín.
Ẹ máa tẹ̀síwájú, ẹ máa ga, ẹ̀ ní wálẹ̀. Àtayá àtọmọ àti gbogbo àwọn tó yín ká pátápátá, lágbára Ọlọ́run, èké yìí bẹ̀ wọn ò ní yọkú, wọn ò ní yọ sọnù. A dúpẹ́ pé a pè é lórí ètò, ẹ sì wá jẹ́ wa. Ọlọ́run pọ́n yín lé o. Lágbára Ọlọ́run, ẹ délé báre o. Bẹ́ẹ̀ tí ń lọ, lágbára Ọlọ́run, ìkọ́ ò ní kọ́ yín lẹ́sẹ̀. Ẹ ṣeun ṣeun. Paríparí ẹ̀, kẹ́ tó máa lọ, ẹ bá wa ṣàdúrà fún iléeṣẹ́ Kaftan TV Yorùbá, kẹ́sì bá wa fi àdúrà ran ọmọọba Adébáyọ̀ Adéwọlé tó ń jẹ́ alága iléeṣẹ́ yìí àti gbogbo àwọn òṣìṣẹ́. Ẹ bá fàdúrà ràn wọ́n lọ́wọ́.
Inú mi dùn pẹ̀lú gbẹ̀yìn tẹ́ sọ yìí. Ọmọọba Adébáyọ̀ Adéwọlé, Ọlọ́run jẹ́ kẹ́mi wọn gùn.
Adébáyọ̀ Adéwọlé. Àmín.
Ṣe rí, tíyẹn bá wà, Èmi ń gbọ́rọ̀ yín wọn ni o, ìyìn rí wọn sójú rí.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ ni.
Wọn ògbójọ́ kan bọ̀ tójú ó kojú.
Bẹ́ẹ̀ ni, pẹ̀kí rẹ̀ kí tẹ́ẹ̀rí wọn.
Ṣàjẹmọ́sẹ̀ lèmi. Ọlọ́run nìkan ni mo sì bẹ̀rù. Ṣé ẹ rí ọmọ ọba Adébáyọ̀ Adéyẹmí?
Adéwọlé.
Adéwọlé.
Bẹ́ẹ̀ ni.
Tírú ẹ̀ bá pé mẹ́ta.
Nílùú wa.
Nílùú Nílùú wa yìí o, nílùú wa yìí o.
ní Nàìjíríà pàápàá. Bẹ́ẹ̀ ni.
Wàláhì, tírú ẹ̀ bá pé mẹ́ta, kì í ṣe ọ̀rọ̀ òṣèlú ni mò ń sọ.
Ó yá, àgbọ́yé, àgbọ́yé.
Dáadáa, mi ò ń sọ olóṣèlú o.
Àgbọ́yé, Aláàjì, àgbọ́yé dáadáa.
Mo fẹ́ ṣàdúrà
Àmọ́ yín dáadáa, Alhaji.
Ẹ bá wa Bẹ́ẹ̀ni.
ní àdúgbò tèmi báyìí, Sólà méje.
Bàbá Adébáyọ̀ Adéwọlé tó ti ṣe síbẹ̀.
Ló kó fún wọn bẹ́ẹ̀ ládùúgbò tèmi. Ilé tó tẹ̀lé ilé mi báyìí, ọmọ kan bá wọn ṣiṣẹ́ lọ́gbà wọn bẹ̀, ara òṣìṣẹ́ wọn ni.
Bẹ́ẹ̀ ni.
Ó sì kó sólà méje fún lọ kó mọ́ ará àdúgbò rẹ̀. Mo kà ní wàá gbìyànjú ní sólà sólà kan, ah, ní ọ̀gá wọn, wọ́n ní ọ̀gá wọn ló ní kán kó fàdúgbò.
Ta ló ṣe léyìí?
Mo ní ẹ máa wọ ọkùnrin báyìí, ẹ wo ṣiṣẹ́ káàkiri
Bẹ́ẹ̀ ni, free shuttle bus tó gbé fáwọn ọmọ aláléèwé tó ń káwọn ọmọ iléèwé, ara ẹ̀ náà ni.
Àdúrà kan lèmi ó tọrọ fún wọn o.
Tọrọ.
Ẹ bá tọrọ ẹyọ kan yẹn sà.
Ṣe rí àtúbọ̀tán wọn? Ọlọ́run jẹ́ ọ̀dà.
Àmín, àmín.
Because àtúbọ̀tán lágbà.
Bẹ́ẹ̀ ni, òun làgbà.
Èèyàn bá fi gbogbo lé ní bílíọ̀nù, tátúbọ̀tán ẹ̀ ò bá dáa, yóò tọrọ jẹ gbẹ̀yìn ayé ni. Ọlọ́run ní jáde wọlé, ó tọrọ jẹ gbẹ̀yìn ayé.
Àmín, àmín.
Àgbàna burúkú tí ó sọ Adéwọyìn dèrò ẹ̀yìn, tí ó sọ Adéwọlé dèrò ẹ̀yìn láàrin ẹgbẹ́ rẹ̀, Ọlọ́run ní jẹ́ ó tọ́ sí.
Àmín, àmín.
Iléeṣẹ́ Kaftan ní Ọlọ́run ní dàwó.
Mẹ́rin. Àmín.
Ọlọ́run ní dàwó.
Àmín.
Ọlọ́run ní dàwó.
Àmín.
Allahumma inni a'udhu bika min jahdi bala'i, kádàrá burú kò ní kò ní wọn lórí.
Àmín.
Wa a'udhu bika min daraki sàkọ́kì, àdánwò aburú kò ní dé bá wọn.
Àmín.
Wa a'udhu bika min shughili kòdọ́ọ̀kì, ojú burúkú kò ní wo Adéwọlé, kò ní wọlé iṣẹ́.
Àmín.
Wa a'udhu bika min samatakẹlẹ àdáàkì, Ọlọ́run wọn ní fẹ̀rẹ̀ Adéwọlé sọ̀tà lẹ́nu.
Àmín.
Kò ní fẹ̀rẹ̀ ní iṣẹ́ sọ̀tà lẹ́nu.
Àmín.
Alfataha. Alhamdulillahi rabbil alamin, arrahmani rahim, maliki yawmiddin, iyyaka na'budu wa iyyaka nasta'in, ihdina siratal mustaqim, siratal ladina an'amta alaihim, gairil magdubi alaihim waladdallin, àmín. Kẹ́ ẹ má sọ pé bóyá mo ń ṣe pé Fatiha tí mo kà yẹn, ó dúpẹ́ fún Ọlọ́run, ó yin Ọlọ́run lọ́nà mẹ́ta ń bẹ, ó tọrọ àdúrà lọ́nà mẹ́rin yòókù.
Ṣé bàbá, gbogbo ẹ̀ ó yí Ọlọ́run, ó sì yí àwa náà, torí àwa náà àfetí ń gbọ́ dáadáa, a sì mọ irú tẹ́ ẹ gbé dání. Tó ara yìí ni wá lè tó ètò ní ara yìí ni wá. Adúpẹ́ fọlọ́run tó bá wa bẹ̀rẹ̀ ètò, tó sì bá wa ṣe kíni, tó bá wa parí ẹ̀. Kaftan TV Yorùbá tí ń ṣàfojúsùn ayé tó rẹwà, níbẹ̀ náà la ṣì wá àti kù ń bẹ̀. Alága iléeṣẹ́ Yọmọba Adébáyọ̀ Adéwọlé Akíọkíọ bàbá yóò máa júṣe fún yín, ẹ máa tẹ̀sọ́wọ́ wájú, ẹ̀ ní dèrò ẹ̀yìn. Ọ̀gbẹ́ni Stephen Adéwálé, ẹ ṣeun, gíwá iléeṣẹ́ inú ọ̀rẹ́ wa dáadáa, ẹ máa ṣeun ṣeun, akíyín pé ẹ ṣe tẹ́ ń gbà wá gbogbo gbà. Gbogbo àwọn engineers lákì fúnbara dédé, engineer Aṣọlá àti gbogbo àwọn engineers pátápátá, ọ̀gbẹ́ni Vincent Adétúnrìmọ́, ẹ ṣeun ọ̀rẹ́ mi dáadáa. Akí gbogbo àwọn tó yẹ pé wọ́n jọ ń sowọ́pọ̀ pẹ̀lú ètò wa, olóòtú ètò wa, akí ẹ̀wọ̀n náà, gbogbo yín la kí àlọ́ lóde ẹnikẹ́ni. Àwọn tí bẹ́ẹ̀ lẹ́nu lóru àtàwọn dẹ́rẹ́bà, ara ẹni kíkí ni wọ́n. Ẹ máa ṣe o, ẹ ti bá wa ṣe tòní, àtijọ́ ṣe papọ̀, ó sì ti dùn lọ́gbọ́n ti kán sí i. À ń lọlé lónìí, ẹ ó tún dọjọ́ 8 ká tó nípàdé ayọ̀. Gbogbo àkàndá wọn ti bá àwa náà sọ̀rọ̀. Ẹ wò, ẹ jẹ́ ká wá nǹkan sí, ẹ má jẹ́ ká máa rọ̀gbọ̀kú léèyàn. Ẹ̀yin ìwé mímọ́ tiẹ̀ sọ pé ní ègbé ni fẹ́ni tó pé ó fi èèyàn ẹlẹ́ran ara tó fi ṣègbẹ́kẹ̀lé ẹ̀, nítorí pé gbogbo agbára téèyàn ní ìwò imú náà ní ń bẹ. Tó bá ti mí kanlẹ̀, Ó parí náà nù.
Ó parí.
Lágbára Ọlọ́run, àwa ni ó máa wá, ẹ̀yin náà láà máa bá láṣẹ Èdùmàrè. Tó ọ̀rẹ́ mi ò jádágbére lórí ètò tòní.
Ẹ mọ̀ ṣeun ṣeun gbogbo ẹ̀yin tẹ́ ti ń wò wá látẹ̀ẹ̀kan, tẹ́ fún wa ní àyè, tẹ́ fún wa ní ìṣẹ́jú láti gbọ́ ètò wa. Ìlera ara yóò máa jẹ́ fún yín o.
Àmín.
Ojú tẹ́ fi ń wò wá kò ní di nǹkan tẹ́ ò máa náwó sí o.
Àmín.
Orúkọ tèmi ò tí ì yí padà o, Ọlátúnjà Charles ló ń orúkọ tèmi, Ògbufọ̀ fún gbogbo àwọn àkàndá.
Bẹ́ẹ̀ni.
Ọdún ọ̀sẹ̀ tó ń bọ̀ ká tó pàdé.
Ẹ ṣeun ṣeun ọ̀rẹ́ mi dáadáa.
Bóyá ní nǹkan tó fẹ́ bá wa sọ lẹ́yìn ètò, ẹ pè wá sórí àwọn ẹ̀rọ ìléwọ́ wa, ẹ ti máa rí ń kọjá lórí ẹ̀rọ
Ọ̀rẹ́, bóyá ká kún sọ fún wọn. 081 63 59 06 44 àti 090 57 15 50 75.
081 63 59 06 44 090 57 15 50 75. Ẹ ṣeun ṣeun, ẹ pè wá sórí àwọn ẹ̀rọ ìléwọ́ wa. Bóyá ẹ fẹ́ po jíngù pọ̀ ni, ẹ ní òde àgbà ni, bóyá òkú àgbà ni, ìgbéyàwó ni, ìsílẹ̀ ìbímọ, gbogbo ẹ̀, ẹ kó wá ibi tẹ́ ẹ ti lè ràn wá lọ́wọ́ nu, kẹ́tò lè máa tẹ̀síwájú, káwa náà ká lè máa wá ẹ̀yìn àwọkọ̀ á ṣe nǹkan kan nǹkan kan. Àwọn amóye àwọn àkàndá ń gbòòrò tí ń tún pò wá náà pé ẹ jọ̀ọ́ o, ẹ ràn wá lọ́wọ́, àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ ṣeun ṣeun, ọjọ́ mẹ́jọ ló dà lórí ètò Ara Yín Ni Wá. Orúkọ tèmi ò tí ì padà, Samuel Ìbùkún, ọmọ bàbá tí ń jẹ́ Ọláṣuyọ lórúkọ tèmi ń jẹ́. Òkú tó rọ yín rèé o. À ń lọ lónìí, jọ́ mẹ́jọ ló dà, ṣùgbọ́n ẹ má gbàgbé bí mo ti máa ń wí gbogbo gbà, ẹ jẹ́ á máa gba lẹ́sìn lọ́dọ̀ ikú o. Ó dàbọ̀.
Ara Yín Ni Wá, ètò pàtàkì tí a fi ń ṣe ìgbélárugẹ àwọn àkàndá láàrin àwùjọ, ètò tí a gbé kalẹ̀ láti máa pe àkíyèsí ìjọba lẹ́lẹ́kànjẹ̀ka àti àwọn ará ìlú sí ojúṣe wọn sí àwọn àkàndá. Ó yẹ kí a máa fi ìfẹ́ hàn sí ìtọ́jú àti láti máa ran àwọn àkàndá lọ́wọ́ láwùjọ wa, kí a má sì ṣe dẹ́yẹ sí wọn, kí àwọn náà bá lè gbé ìgbé ayé ìrọ̀rùn àti láti mọ̀ pé ara kan náà ni wá. Lábala lábala lètò, níbẹ̀ lẹ́ ó ti máa gbọ́ ìrírí àwọn àkàndá, ọ̀rọ̀ ọgbọ́n àti abala gbígba àlejò. Gbogbo ọjọ́ Sátidé láti agogo 6 sí aago 7 àṣálẹ́ ní ètò yìí yóò máa wá sójú ẹ̀rọ ìwòran yín ní ìkànnì Kaftan TV Yorùbá láti ẹnu àwọn atọ́kùn ètò náà, Samuel Ọlásùyàn àti Charles Ọlátújà. Fún ìpolówó ọjà àti ìmọ̀ràn, pé ọ̀kan nínú àwọn ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ wọ̀nyí: 08163590644 àti 09057155075. Ara Yín Ni Wá, ara kan náà ní gbogbo wa.